Pọ̀ mọ́ kò sóyún.
Fúlàní òkú o.
Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu Aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́.
Gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn jọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko. Ó sì ṣe Ọlálẹ́yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n tu ẹ̀gẹ́ mi fún màálù.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Mo fi kan lẹ́nu oko, mo ní kó kúrò nínú oko mi bí ó sì lóhun ò ní kúrò.
Yan àwọn wo?
Àwọn kùrí, àwọn ọmọ Dáúdù. Mo dẹ̀ fi inú sílẹ̀ nínú oko Fílàní. Mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi, wàá ló ba, torí mo dá a mọ̀. Mo sì dóko ńjọ́ kejì, wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi. Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ńjọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko.
Nǹkan tó bàjẹ́ tó bí bò ó tó bí èlò?
Ó tó éka kan àtàbọ̀.
Wọ́n ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ yín, màmá?
Màríà Ògúntúndé ni.
Kí ló ṣẹlẹ̀?
Màálù ló jẹ. Mo gbin ẹ̀gẹ́, mo gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba ràn mí lọ́wọ́ ni, kíjọba ràn mí lọ́wọ́ ni.
Ògúndé Samson.
Kí ló ṣẹlẹ̀?
Màálù jẹ oko mi ni, ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ 3 báyìí. Wọ́n jẹ ẹ̀wà, wọ́n jẹ àgbàdo, wọ́n jẹ ẹ̀gẹ́. Mo fẹ́ kíjọba ràn mí lọ́wọ́. Gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe, wọ́n bá mi ṣe, torí àti gbìyànjú gbìyànjú, wọ́n kàn mú wa ṣeré. Ibi ti dé báyìí, kò sí nǹkan tá a jẹ, ọmọ sì ti pọ̀ àtìyàwó gbogbo ẹ̀ àti fámìlì.
Èmi ni Kẹ́hìndé Adéníyì láti Alárùkọ Ńlá. Mo dáko nínú ẹ̀gẹ́ ni nínú oṣù tó lọ yìí, nínú ọjọ́ 10 oṣù kọkànlá, ọjọ́ 10 oṣù kẹfà ni wọ́n jẹ gbogbo ẹ̀gẹ́ yẹn. Wọ́n wú fún màálù ni. Mo sì try, mo rí àwọn Àmọ̀tẹ́kùn, mo mọ Àmọ̀tẹ́kùn wa, Àmọ̀tẹ́kùn agbéyàn dé station. Bàtà débẹ̀, wọ́n sọ bárúbarú, wọ́n làwọn ń bọ̀ wá pé àwọn ò fún mi ní owó láti jọ yẹn àfojú kẹ́ni kan mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ jọba kọ́dà kó ràn mí lọ́wọ́, torí èyí ní ẹnìkankan lẹ́yìn Ọlọ́run àtànú mò ń béèrè lórí iṣẹ́ mi pé kí n náà iṣẹ́ mi kí n rí jẹ. Ṣùgbọ́n àwọn màálù wọ́n ti pa gbogbo dúkìá mi tán. Kẹ́dàkùn ràn mí lọ́wọ́, kíjọba ràn mí lọ́wọ́ lórí rẹ̀.
Èmi Jeremiah Daniel, wọ́n jẹ kó tèmi látàláròpọ̀ ńlá. Èmi gangan mò ń rẹ́ẹ̀tì ilẹ̀ ro ni. Éka 6 ni wọ́n jẹ́ ń bẹ̀ níjọ́ Sunday. Mi ìbẹ́ nìkan kan bẹ̀ láwọn màálù yẹn. Kíjọba ó ràn mí lọ́wọ́ lórí rẹ̀, torí mo sanwó fún àwọn onílùú, mo rẹ́ẹ̀tì ilẹ̀ ní tèmi.
Ajíbóyè Ọlábísí. Ẹ màálù àwọn bàbá Múmúnì lọ jẹ oko mi, éka kan ẹ̀gẹ́ dẹ̀ ni. So ìjọ Friday ni mo lọ parí ẹ̀gẹ́ yẹn, bó ti máa ń lé wọn bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n níjọ́ tí máa ń rí i pé mo lọ sÓgbómọ̀ṣọ́ kí n tó padà sí Aláròpọ̀, wọ́n ti jẹ oko yẹn.
Èmi obìnrin mo rokorokoro látọ̀run tí mo ti lálàrọ̀pọ̀ yìí ìwà gẹ́ ìjayà kan. Ẹ wò ó, bọ̀kàn wá lónìí ní yìí lè rìn mọ́ nítorí oko ríro ìyìn ní nǹkan kan ìyìn lẹ́gẹ̀ẹ́. Ọmọ mi tún gbó sóyà fún mi pé kí n tún fi jẹun lọ́dún. Mo sọ fún kúrì léyèsí pé má dòkó mi mọ̀ ní bọ̀ ní mángòrò ní oko mi mọ́, torí ó ti fẹ́ gbalẹ̀ mi. Mo fi ilẹ̀ ẹlẹ́ lọ́dún yìí. Ọmọ mi tún kọ sóyà fún mi, ó tún bá mi ró pé kí n tún jẹ, ó tún jẹ sóyà mi lọ́dún ní àwọn èèyàn kùrì.
Kí ni oúnjẹ sóyà yín?
Màálù náà ni. Oko nísẹ̀rí ìlérìn ìlérìn tó ró ń jẹjẹ.
Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba kí wọ́n bá dá sí, kí wọ́n kúrò lórí ilẹ̀ wa ni. Wàhálà ti pọ̀. Kó bí ọmọ tọkọ bàdí kọ́ mọ̀ rí nǹkan mú lóko lọ́dọọdún. Mi ò fẹ́ o.
Orúkọ mi ni Àjàmú Ayọ̀délé, alágbòdo Alárùpọ̀ Ńlá, lábẹ́ ìlú Fẹ́mi Lóyè Ọláyọdé Ọládàpọ̀, gbògọ́fọ̀ Alárùpọ̀ Ńlá. Wàhálà àwọn Fúlàní ó ti pọ̀ jù, pàápàá jùlọ alọ Ìbàdàn ni alọ wá ni ó ti sú wa. Ṣùgbọ́n níta àgbà ni pé kí wọ́n sá fi orí ilẹ̀ wa lẹ̀. A lè Fúlàní àjọ ń dáko ni, kí wọ́n máa dáko, ṣùgbọ́n ẹran wọn gángan gángan kí wọ́n jọ torí Ọlọ́run kí wọ́n forí ilẹ̀ wa lẹ̀. Ó tó gẹ́ lọ́sàn-án lóru. Irú èmi tẹ́ ń wò yìí, èmi ò níṣẹ́ tó lè bá ti pè pé kí n lọ báyìí, èmi ò níṣẹ́ kankan, kí n sá lọ kí n sábọ̀ náà ni. Tábà tó ń dẹ̀ náà ní ìsìn àbùkù náà tó ń lójú àwọn Fúlàní ọ̀hún. So àti kódà bí wọ́n bá fún wa lówó gan, ó ti tó gẹ́ àgbówó wọn mọ́ níbi à ń jẹ́ kó à ń jẹ nǹkan, wọ́n máa kó ẹran wọn kí wọ́n kó lọ, kájọ máa dáko. Ó pé gbogbo ojú òní tiwa o.
Àwọn Fúlàní kí wọ́n kúrò láláròpọ̀. Wọ́n dáko ayáwó kọlẹ̀ yangan, ayáwó rógùn ẹ̀yìn 10,000 wọ́n lọ jẹ yangan. Mo gbin yangan, àbúrò ara mo fi ń ṣiṣẹ́ o, wọ́n sì ń jẹ kó mi. Irun funfun ni ẹ wò ó. Gbogbo ẹni tí máa ń dààmú Aláròpọ̀, ilẹ̀ Aláròpọ̀ ó mu o. Káwọn Fúlàní ó kú o, kí wọ́n kú o. Abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá nílé àwọn Fúlàní ní ìlú Aláròpọ̀. Ó ti tó gẹ́gẹ́.
Bí àwọn obìnrin agbára wọ̀ káwọn bá wọn nú oko.
Wọ́n fọ̀pá tilẹ̀ ni wọ́n yàdá sí wa. A lè dá lóko máa lè lọ́ọ́ dá ṣiṣẹ́ mọ́. Wọ́n ń fẹ̀dá, wọ́n ń wàgẹ́ fúnra wọn ni ní ń wà fún màálù. Àrò oúnjẹ jẹ mọ́nù ìlú Aláròpọ̀. Wọ́n ń febi pa wá o, kíjọba gbà wá o.
Orúkọ mi ni Adégbọlá Ògúnọlá, gẹ́gẹ́ bí Aláròpọ̀, alága Aláròpọ̀ ńlá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ó ti sú wa. N tá a sì pinnu ni pé kí wọ́n fìlú wálẹ̀. Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu Aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́. Kíjọba gbà wá o, àlé Fúlàní ṣùgbọ́n kí màálù ọ lọ.
Màálù ń dà wá láàmú, kò sí oúnjẹ fún wa. Ẹnì opó ni mí, ta ni ọmọ jọ́ọ̀nù Ògùntọ́lá nílùú Àwáyé? Kò sí oúnjẹ fún mi, gbogbo wa kò sẹ́ni ó lóúnjẹ ní pínrínpínrín. Ẹ dákun, wọn ń dà wá láàmú o, màálù ni o.
Orúkọ mi ni Ọba Sakios Ọláyọdé Ọládàpọ̀, Gbòógì ọ̀fà Aláròpọ̀ ńlá.
Kí ni àbọ̀ ìpàdé tẹ́ ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan?
Ẹ àwa fi gbogbo Olúwa fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé màálù ó ń disturb wa nílùú Aláròpọ̀ ńlá. So gbogbo wa nísìn àlẹ́gẹ̀ẹ́ kankan nílùú Aláròpọ̀ ńlá mọ́, ṣùgbọ́n gbà tí a jọ ṣe meeting àti DCO, torí pé DPO sí nílé, wọ́n rọ̀ wá pé ká ní sùúrù. Ṣùgbọ́n tá a gbà ni pé kí àwọn Fúlàní àtàwọn bòró yẹn kí wọ́n kó màálù wọn lọ, táwọn náà bá fẹ́ máa dáko, kájọ máa dáko. So DCO wa sọ fún wa pé kí sẹ́ríkì wọn kó lọ pè wọ́n pé n tá a fẹ́ yẹn, kí wọ́n gbégbèsè rẹ̀ láti pé kí màálù wọn lọ, káwá jọ jókòó àjọyé pọ̀, àsọyé pọ̀. So wọ́n ní tó bá dọ̀tún la ká padà pé a sì tún máa lọ sọ́dọ̀ area commander.
Kí wọ́n á ní ẹ̀ ń fẹ́ lọ́dọ̀ ìjọba àti gbogbo àgbáyé?
Ẹ dákun, a fẹ́ kí ìjọba ó ràn wá lọ́wọ́, torí pé àwọn Fúlàní kan wà tó yẹ pé lóòótọ́ àtijọ́ wà ń bẹ̀ yẹn ti pẹ́, ṣùgbọ́n àwọn náà wọ́n tún wà ń gba àwọn àlejò wa. Àwọn Fúlàní Haúsá wọ́n ti kún ọ̀dọ̀ wa tó yẹ pé wọ́n tún máa ń lé àwọn ìyá wa nú oko ni. À ń bẹ ìjọba kán dákun, kán bá wa dá sí ọ̀rọ̀ ìlú Aláròpọ̀ ńlá àti agbègbè rẹ̀, Aláròpọ̀ àti Bọ́lọ́run dúró, torí pé Aláròpọ̀ ní Oríire local government ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So à ń rọ ìjọba pé kán dákun, kán ràn wá lọ́wọ́ láti pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ bòròrò tó ń jẹ oko wa àti Fúlàní yìí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.